Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 nínú oṣù kínní ọdún 2023. Àkòrí ọ̀rọ̀ tí a ó máa fi gbara wa níyànjú náà ni sá àsálà fún ẹ̀mí rẹ. Sá àsálà fún ẹ̀mí rẹ. Àyọkà tí a ó sì lò náà ni a rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 19.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Àwọn ọkùnrin náà sì wí fún Lọ́ọ̀tì pé, ìwọ ní ẹnìkan níhìn pẹ̀lú, àna rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin àti ohunkóhun tí ìwọ ní ní ìlú, mú wọn jáde kúrò níhìn, nítorí àwa ó run ìlú yìí, nítorí tí igbe wọn di púpọ̀ níwájú Olúwa. Olúwa sì rán wa láti run ún. Lọ́ọ̀tì sì jáde, ó sì sọ fún àwọn àna rẹ̀ ọkùnrin tí wọ́n gbé àti àwọn ọmọbìnrin rẹ̀ ní ìyàwó. Ó wí pé, ẹ dìde, ẹ jáde kúrò níhìn yìí, nítorí tí Olúwa yóò run ìlú yìí. Ṣùgbọ́n ó dàbí ẹlẹ́tàn lójú àwọn àna rẹ̀. Nígbà tí ọ̀yẹ́ sì ń là, nígbà náà ni àwọn áńgẹ́lì náà lé Lọ́ọ̀tì ní eré wípé, dìde, mú aya rẹ àti àwọn ọmọbìnrin rẹ méjèèjì tí ó wà níhìn, kí ìwọ kí ó má bàa run nínú ìyà ẹ̀ṣẹ̀ ìlú yìí.
Ẹ ṣé gan-an. Ẹ jẹ́ kí a lọ sí inú ìfáàrà wa lónìí.
Ìfáàrà. Àwọn ẹ̀kọ́ tí ó ní ìmọ̀lára wà fún wa láti kọ́ nínú ayé Lọ́ọ̀tì àti ìdílé rẹ̀ ní Sódómù àti Gòmórà. Ìkíní, ó léwu láti má ṣe kọbi ara sí ipa tí àwùjọ ti kó tí kò dára ń kó nínú ayé ènìyàn àti nínú títọ́ àwọn ọmọ. Èkejì, kò sí àmì ìbọ̀wọ̀ fún òfin Ọlọ́run nínú ayé àwọn àna Lọ́ọ̀tì bí wọ́n ti rí ọ̀rọ̀ Ọlọ́run bí àwàdà lásán ní ẹsẹ̀ 14. Ẹ̀kẹta, ó dàbí ẹni pé Lọ́ọ̀tì tí a so mọ́ pẹ̀lú ìlú búburú yìí tí ó fi wá jẹ́ ìnira fún un láti fi ibẹ̀ sílẹ̀ pẹ̀lú bí ewu ti ń rọ̀ dẹ̀dẹ̀. Ẹ̀kẹrin, rírú òfin Ọlọ́run tí kò rúni lójú máa ń mú àtúbọ̀tán tí ó lágbára lọ́wọ́. Ẹ̀karùn-ún, ìwà búburú máa ń ní òpin.
Ìwà búburú máa ń ní òpin. Sá àsálà fún ẹ̀mí rẹ. Sá àsálà fún ẹ̀mí rẹ. Ẹ̀yin ará, àyọkà yìí ó ń ṣe atọ́kùn. Bákan náà, ó ń ṣe àfihàn bí Ọlọ́run ṣe yọ Lọ́ọ̀tì àti ìdílé rẹ̀ láti má ṣe parun pẹ̀lú Sódómù àti Gòmórà. Tí a bá wò ó, a rí wípé àwọn ẹbí Lọ́ọ̀tì wọn ò ní ìbẹ̀rù fún òfin Ọlọ́run. Bákan náà ni wípé wọn kò sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Eléyìí sì ń fa ọ̀pọ̀lọpọ̀ ìpalára. Kódà kò bá tilẹ̀ mú kí Lọ́ọ̀tì kó pàdánù ìgbàlà rẹ̀ látàrí wípé ó fẹ́ bojú wẹ̀yìn, ó fẹ́ fa àwọn aráalé rẹ̀ wípé kí àwọn jọjọ lọ lágídí. Tí a bá rí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé àwọn ènìyàn wa ní àkóbá ọlọ́kan òjọ̀kan ló ti ṣe àkóbá fún. Látàrí wípé ènìyàn mi ni o, ará mi ni o, ṣé ń wà mọ́ wòran ni, ṣé màá wá dáadáa ọ̀rọ̀ rẹ̀ ni. Ṣùgbọ́n irú àwọn wọ̀nyí wọn ò gbé ìgbé ayé pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Àbí bàbá?
Bẹ́ẹ̀ni.
Wọn ò gbé ìgbé ayé pẹ̀lú ìfẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bákan náà sì ni ètò ayé wọn kò sí ní ìbámu pẹ̀lú ohun tí Ọlọ́run tó là kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni Àyọkà yìí ló ṣe ń sọ fún wa wípé ká sá àsálà fún ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní ká sá àsálà fún ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni. Atọ́kùn, bẹ́ẹ̀ bá tiẹ̀ tún wò ẹ́ rí i pé ọ̀nà tí Lọ́ọ̀tì gbà dé Sódómù pàápàá, ó fẹ́ mú bí ojú kòkòrò ọ̀kọ̀ọ̀kan kọ̀ọ̀kan dání. Gbogbo àwọn nǹkan tá a gbọ́dọ̀ kíyèsára láti sá àsálà fẹ́mi wa fún nìyẹn. Torí nígbà tí òun àti Ábúráhámù ẹni tó mú jáde, tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí kó tó di pé wọ́n pínyà, Ábúráhámù ní kó mú ibi tó bá wù, òun ló yàn, ó yan ìhà Sódómù. Ṣùgbọ́n ìhà tó lọ yan, ìhà búburú ni, níbi ìparun, níbi tó jẹ́ pé àwọn ẹlẹ́ṣẹ̀ sodo sí. Ẹ̀ṣẹ̀ wọn, ìwà búburú wọn, ìwà ìríra wọn tí Ọlọ́run kórìíra, tí wọ́n, òun ló mú kí Ọlọ́run fẹ́ pa ìlú yẹn run. Ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí Lọ́ọ̀tì ló fi yọ nínú ewu ìparun yẹn. Ṣé wá rí sàsálà fún ẹ̀mí rẹ tí àwa ń sọ nípa rẹ̀ níbí, gbogbo wa pátápátá yìí náà ló wà fún. Ìgbàlà ọkàn ni o. Ayé yìí ti burú, ayé yìí, ìwà búburú pọ̀ nínú ayé, ìwà ẹ̀ṣẹ̀ pọ̀ nínú ayé, ìwà ìkà pọ̀ nínú ayé. Bí ènìyàn bá sì ṣọ́ra, ìlépa ohun tí kò tọ́ ó pọ̀ nínú ayé. Onígbàgbọ́ sì gbọ́dọ̀ kíyèsára, a gbọ́dọ̀ lé owó bí àwọn kan ṣe ń lé. Ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ lé obìnrin bí àwọn kan ṣe ń lé. A gbọ́dọ̀ kíyèsára nínú bí a ṣe ń lé àwọn nǹkan kan nínú ayé, nítorí pé a ní láti sá àsálà fún ẹ̀mí wa. Ìgbàlà ọkàn ṣe iyebíye, ó ṣe pàtàkì kí a gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Arákùnrin, arábìnrin tó ń wò wá, bó bá wà níbi tó bá ti fàyè fún Jésù, ó dàbí ẹni pé ìhà Sódómù ló sì wà. Ẹlẹ́ṣẹ̀ tí ó kọ̀ tí ò yí padà, ìhà Sódómù ló sì ń gbé. Ìparun Ọlọ́run sì ń rọ̀ dẹ̀dẹ̀ lórí gbogbo ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ tó bá kọ̀ tí kò bá ronúpìwàdà, ìparun Ọlọ́run, ìbínú Ọlọ́run ó ń bọ̀ wá sórí ẹ̀. Nítorí náà, sá àsálà fún ẹ̀mí rẹ.
Sá àsálà fún ẹ̀mí rẹ. Àti wípé kí a má ṣe fi ojú tẹ́ńbẹ́lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Yes.
Torí ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ yìí ní àwọn àkókò tí àwa ń jẹ adùn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò tíì rí. Fún ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ á tilẹ̀ máa ní ṣebí àwọn kì í lọ ilé ìjọsìn déédéé. Ọlọ́run sì ó sì ń bùkún àwọn. Àwọn kò máa ṣe àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ń gbà míì. Ṣùgbọ́n Ọlọ́run sì tún ń pèsè fún àìní àwọn. Láì mọ̀ wípé oore ọ̀fẹ́ ni àwọn nǹkan wọ̀nyí. Oore ọ̀fẹ́ ni àwọn nǹkan wọ̀nyí. Tí ó sì jẹ́ wípé tí a kò bá sá àsálà fún ẹ̀mí ara wa, a ó rí wípé ní ìgbẹ̀yìngbẹ́yín gbogbo ohun tí a ti jádùn rẹ̀ yìí yóò padà bọ́ sọnù. Ṣùgbọ́n a gbàdúrà pé ní orúkọ Jésù, ohun gbogbo tí Ọlọ́run ti fi fún wa bí oore ọ̀fẹ́ kò ní bọ́ sọnù lọ́wọ́ wa.
Àmín.
Bàbá ní Olúwa, láti má gbára wa lákòókò, mo kàn fẹ́ kí ẹ kàn sọ fún àwọn ènìyàn wa àti pé kí ni èrè ìwà búburú? Kí ni òpin rẹ̀?
Atọ́kùn, ẹ ṣé. Òpin ìwà búburú, aburú ni. Olódodo kò lè kú sípò ìkà. Ìkà, ipò ìkà ni ó kú sí. Òpin ìwà búburú, ikú ni, ìparun ni.
Ikú ni, Ìparun ni.
Òpin ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀ṣẹ̀, ìparun ayérayé ni.
Ìparun ayérayé.
Ègbé ayérayé ni. Ṣé wá rí atọ́kùn àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, òpin gbogbo rẹ̀ náà ni wípé ìgbọràn ni o.
Ìgbọràn.
Ìgbọràn sàn ju ẹbọ rúrú. Ìgbọràn òun ló kó Lọ́ọ̀tì yọ, ṣùgbọ́n Ọlọ́run tún fi àánú. Ìgbọràn rẹ̀ dẹ̀ ni pé ó lọ bá àwọn àna rẹ̀ pé ó yá, ẹ jẹ́ á lọ. Àwọn àna rẹ̀ tí wọ́n wá ṣàìgbọràn, ṣé mọ̀ wípé wọn ò pẹ̀lú bá wọn jáde. Ìgbọràn ni o. Fi ayé rẹ fún Jésù. Ó kàn dáa kó kàn gbọ́ràn. Ó dáa kémi náà gbọ́ràn. Àṣẹ Ọlọ́run lọ́dún tá a wà yìí, bó o bá gbọ́ràn sí i, tó lè sá àsálà fún ẹ̀mí rẹ sí ìhà Kristi, sínú ìyè, sínú àlàáfíà, sínú ìṣẹ́gun, sínú ìbàlẹ̀ ọkàn, sínú ìdẹ̀ra ayérayé, ó dájú pé ó yin Ọlọ́run níkẹyìn àti láyérayé, ìjọba ọ̀run yóò sì jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ènìyàn wa, inú ewu ni ayé wà o.
Ayé ti wà nínú ewu báyìí, bẹ́ẹ̀ sì ni ìgbà ìkẹyìn ó ti súnmọ́. Ẹ jẹ́ kí a yẹ ayé wa wò lónìí. Kí ni ìwà tí à ń wù tó lè mú wa pàdánù ìjọba ọ̀run? Kí ni àwọn ìgbésẹ̀ tí à ń gbé tí ó lè mú wa pàdánù ìjọba ọ̀run? Ìbá dára, ìbá dùn kí a ronú pìwàdà ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí wípé ìgbẹ̀yìn ìwà búburú ìparun ni. Ìgbẹ̀yìn ìwà búburú Ègbé ni.
Ègbé.
Ẹ fún wa ní àdúrà, bàbá.
Ọlọ́run wa, dúpẹ́, a tún gbé ọ̀gá fún ọjọ́ mìíràn àti ọ̀rọ̀ rẹ tí a tún ti gbọ́, tí ó ń pe àkíyèsí wa wípé kí a sá àsálà fún ẹ̀mí wa. Oore ọ̀fẹ́ láti sá sí abẹ́ ààbò Kristi, Ọlọ́run, a gbàdúrà, bàbá wa fi fún wa. Ọlọ́run, bí a ti ń sá àsálà sí tí à ń sá de ọ́, bàbá, nínú àánú rẹ, ràn wá lọ́wọ́ ká lè bá ọ jọba níkẹyìn ayé wa, káyé wa kó sì yìn ọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tọ́ ẹ̀yin ènìyàn wa, a ò ní rí jù báyìí lọ ní orí ètò wa Orísun Ojoojúmọ́. Ẹ tún darapọ̀ mọ́ wa ní kùtùkùtù òwúrọ̀ ọ̀la. Ẹ ṣé gan.